Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa. Àwa yóò máa yìn ọ́ Bàbá, ọba tí kò jẹ́ kí Sátánì ó fi wá ṣe yẹ̀yẹ́. Àwa yóò máa yìn ọ́ o Bàbá, láìláì ẹ̀yin ni Olúwa. Láìláì ẹ̀yin ni Olúwa. Ọba tó pòkun níyà fáwọn ọmọ Ísírẹ́lì, láìláì ẹ̀yin ni Olúwa. Olúwa, fẹpẹ́ fún yín, àfẹ́gò fún bẹ́yẹ kí o ṣe fún wa láti rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ fún ogun rírí, ogun àìrí ìtẹ́ tí bá wa ṣẹ́. A dúpẹ́ fún ríjẹ, rírí mu, ríná, rílò. A dúpẹ́ fún ìmọ̀ ọ̀tá, ìmọ̀ èṣù èyí tẹ́yin ń tilẹ̀kùn ìbànújẹ́ mọ́ Olúwa. Bàbá, ẹ gba ọpẹ́ wa Olúwa. Ayérayé, ẹ gba ẹ̀yìn Olúwa. Ǹjẹ́ a fi ètò Ọ̀run Ṣí èyí tí a tún fẹ́ gbọ́ ní àárọ̀ èyí tí a kọ láti ọwọ́ ọmọ yín Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, etí ìgbọ́ àti àgbàṣe àti ojú tó ń wò mí àti èmi tí mò ń sọ, jẹ́ ká di alábùkún fún Olúwa. Bàbá, ẹ̀mí mímọ́ èyí tí ó máa mú wa mọ bí a ṣe lè mú ọ̀rọ̀ yìí wá sí ìṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tí a ní jẹ́ olùgbọ́ nìkan, Olúwa ẹ rán sí wa Olúwa. Àfọgbó tá a máa ṣe léyìn lọ́wọ́, Olúwa ẹ gba ìṣàkóso Olúwa. Bàbá, dúpẹ́ torí pé ti gbọ́. Ní ìparí gbogbo lọ́jọ́ ìní, káláyọ̀ ká lè máa yìn lógo ní orúkọ Jésù ní a gbà ní àdúrà. Àmín. Ẹ káàárọ̀, àkójúmọ́ àkójúmọ́. Èní tún ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2022. Ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2022. Èní ni ọjọ́ tí a lè pè ní ọjọ́ àánú, Wednesday, tí a lè pè ní ọjọ́bọ̀ ní èdè Yorùbá. Òun ni èní jẹ́ lórí ètò Ọ̀run Ṣí èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè láti iléeṣẹ́ móhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Òun náà ni a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé yín? Òun náà tún ni a tún fẹ́ máa gbéyẹ̀wò ní àárọ̀ nínú ètò Ọ̀run Ṣí. Ẹ máa bá wa ká lọ. Kí ni àkọlé tèní? Àkọlé tèní ń jẹ́ kí a mọ̀ wípé nítorí pé ẹ kò béèrè, nítorí pé ẹ ò tí ì béèrè. Kí ni ohun náà tí ẹ̀yin ò béèrè? Kí ni ohun náà tí ẹ kò béèrè ní ọwọ́ Ọlọ́run? Ẹ máa bá wa ká lọ. A máa rí Bíbélì kíkà wa tèní kà nínú ìwé Matthew orí 7 ẹsẹ̀ 8. Nínú ìwé Matthew orí 7 ẹsẹ̀ 8, ibẹ̀ ni a ti máa rí Bíbélì tèní kà. Ẹ máa bá wa ká lọ. Nítorí ẹnikẹ́ni tí ó bá ń béèrè ń rí gbà, ẹni tí ó bá sì wá kiri ń rí, ẹni tí ó bá sì kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Ẹni tí ó bá sì kànkùn, òun náà ni a ó ṣí sílẹ̀ fún. Eléyìí ni Bíbélì, eléyìí ni àkọ́sórí wa títí àárọ̀ yìí nínú ìwé Ọ̀run Ṣí. Báwo wá lè ṣe nínú Bíbélì kíkà wa, kí ni wọ́n tún ní bá wa sọ níbẹ̀? Èyí náà ti gbọ́ báyìí. Ẹni tó bá béèrè, ó ń rí gbà. Ẹni tó bá kànkùn, òun náà ni, ẹni tó bá kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Ẹni tó bá kànkùn, a lè ṣí sílẹ̀ fún. Ṣẹ́yìn náà wá ṣetán àti béèrè ní àárọ̀ yìí? Kí ni Bíbélì kíkà wa? Kí ni à ń fẹ́, kí la fẹ́ rí kà níbẹ̀ ní àárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. Béèrè nínú ìwé Matthew orí 7 ẹsẹ̀ 7 títí dé 11. Matthew orí 7 ẹsẹ̀ 7 títí dé 11. Matthew 7:7 to 11. Béèrè, a ó sì fi fún yín. Wá kiri, ẹ̀yin yóò sì rí. Kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà. Ẹni tí ó bá sì ń wá kiri ń rí. Ẹni tí ó bá sì kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Tàbí ọkùnrin wo ní tí ń bẹ nínú yín, bí ọmọ rẹ̀ béèrè àkàrà, tí ó jẹ́ fi òkúta fún un? Tí ó jẹ́ fi òkúta fún un? Tàbí tí ó béèrè ẹja, tí ó jẹ́ fún ní ejò?
Ǹjẹ́ bí ẹ̀yin tí ń ṣe ènìyàn búburú bá mọ bí a ti ń fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni Baba yín tí ń bẹ ní ọ̀run yóò fi ohun rere fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀, ohun rere fún àwọn tí ó béèrè ní ọwọ́ rẹ̀. Ẹ̀rí gbogbo ìfẹ́ tí Ọlọ́run fi fẹ́ wa, tí ó fi hàn wá nínú ìwé Matthew èyí tí a kà tán yìí láti Matthew orí 7 ẹsẹ̀ 7 títí dé 11. Ìfẹ́ náà má pọ̀ jọjọ o. Ẹ rí bí wọ́n ṣe ṣí láwẹ́láwẹ́ tí wọ́n fi ohun gbogbo yé wa nínú ọ̀rọ̀ Ọlọ́run títí àárọ̀ yìí. Kí wá ní ìwàásù tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní láti fún wa ní ọ̀rọ̀ tí wọ́n ní àárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn Kìrìsìtẹ́nì a máa fúnra wọn ní àníyàn àti ìyọlẹ́nu lórí ohun tí kò yẹ kí wọ́n yọra wọn lẹ́nu rárá rárá. Níwọ̀n ìgbà tí o ní bàbá rẹ ní ọ̀run, èyí tí ó ní gbogbo agbára, èyí tí ó ga jùlọ, tí ó sì ní gbogbo ayé, ohun tí ó dá sínú ayé yìí. Àmọ́ síbẹ̀ o gbé ìṣòro rẹ ka orí, èyí tó jẹ́ pé ó yẹ kí o bí nígbà tó ní ẹni tí ó lè pèsè ohun tí o fẹ́ fún ọ. Torí ìdí èyí ni àwọn ìṣòro ṣe ní ànípẹ́ jù nínú ayé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì níwọ̀n ìgbà tó yẹ kán kúnlẹ̀ kí wọ́n béèrè láti fi àdúrà kojú ohun tí wọ́n fẹ́ dípò àníyàn tí wọ́n ń ṣe. Apá kan nínú ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 16, èyí tí ó sọ báyìí fún wa pé, ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kí ẹ sì máa gbàdúrà fún ara yín kí a lè mú yín lára dá. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe ní agbára púpọ̀. Ọlọ́run wá sọ pé kí wọ́n má ṣe àníyàn kọjá ohun tí o fẹ́ jù. Kódà ó tún fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa nínú ìwé Matthew orí 6 ẹsẹ̀ 27, Matthew orí 6 ẹsẹ̀ 27, èyí tí ó ń kà báyìí wípé, ta ni nínú yín tí ó lè fi ìgúnwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Ta ni nínú yín? Wọ́n ń béèrè lọ́wọ́ wa, ta ni ó lè fi ọjọ́ kún ọjọ́ orí ẹ̀ wípé òun fẹ́ lò nínú ayé? Òun fẹ́ fi 100 ọdún kún ọdún òun, òun fẹ́ fi 40 ọdún kún ọdún òun. Ta ni náà? Ta lẹni náà nínú ayé yìí? Kò sí. Wọ́n wá ń béèrè lọ́wọ́ èmi àti ìwọ. Ohun tí Jésù Kristi Olúwa wa ń sọ fún wa ní inú ìwé èyí tí a kà tán yìí, òun náà ni wípé àníyàn wa kò ṣe ohunkóhun láti yanjú gbogbo ìṣòro èyí tí à ń dojúkọ. Má wulẹ̀ yọra rẹ lẹ́nu rárá nígbà tí ẹ̀mí rẹ ò lè gbé ohun tí ò lè ṣe. Ìwọ sọ fún Ọlọ́run, yóò sì bọ́ gbé gbogbo ìṣòro rẹ. Kò ní gbé gbèdéke lé gbogbo ohunkóhun èyí tí o lè béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó pọ̀ jù àbí kò pọ̀ jù. Ìwọ ṣá béèrè ohun tí o fẹ́. Ní èyí tí ó tún fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Jòhánù orí 16 títí dé ẹsẹ̀ 24, orí 16 ẹsẹ̀ 24, Matthew 16 verse 24, Matthew 16 verse 24. Èyí tí òun náà kà báyìí wípé, èyí tí ó fi ń yé wa níbi eléyìí ni wípé títí di ìsinyìí ẹ̀yin kò tí ì béèrè ohunkóhun ní orúkọ mi. Ẹ béèrè, ẹ ó sì rí gbà, kí ayọ̀ yín kí ó lè kún, kí ayọ̀ yín kí ó lè kún. Ẹ béèrè, ẹ̀yin yóò sì rí gbà, kí ayọ̀ yín kí ó lè kún. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n á máa bínú sí Ọlọ́run ní ohun tí kò nídìí lé lórí, nítorí pé wọ́n á ti lè lọ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ pé àwọn ènìyàn tí wọ́n lọ báyìí wọ́n já wọn kulẹ̀ tí ò sí ọ̀nà àbáyọ. Nípa eléyìí, wọ́n á wá kọjú sí Ọlọ́run pé Ọlọ́run, Ó ṣe jẹ́ pé èmi ni mo rí gbogbo ìdojúkọ yìí ó ń ṣẹlẹ̀ sí? Ọ̀pọ̀lọpọ̀ wọn a máa yọra wọn lẹ́nu nítorí pé wọn kò mọ irú ìfẹ́ tí Ọlọ́run fi fẹ́ wọn àti pé àǹfààní láti jẹ́ kí wọ́n rí ohunkóhun tí wọ́n bá béèrè ní ọwọ́ rẹ̀ gbà. Ó fẹ́ràn rẹ púpọ̀ púpọ̀ jù kí ó tó di pé ó lè fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa láti kú fún ẹ̀ṣẹ̀ wa. Kí wá ní nǹkan náà èyí tí ó ga ju ìfẹ́ tí Ọlọ́run fi fẹ́ wa lọ? Kí ni nǹkan náà tí o fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀? Kí wá ní ohun náà èyí tí ó le jù fún tí ó jẹ́ pé kò lè fa ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo tá à ń sọ yìí sẹ́yìn láti má lè jẹ́ kí ó kú fún ẹ̀ṣẹ̀ wa bí? Ẹni tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo jì fún láti jẹ́ kí ó kú fún ẹ̀ṣẹ̀ wa. Tó sì jẹ́ pé nípasẹ̀ ọmọ rẹ̀ kan ṣoṣo yìí náà, òun náà ni a lè rí gbogbo ohun tí a fẹ́ lọ́wọ́ rẹ̀ gbà ní ọ̀fẹ́, èyí tí a fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 28. Nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 28, èyí tí ó ń kà báyìí wípé, ẹni tí kò dá ọmọ tòun tìkára rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, ó jọ̀wọ́ rẹ̀ fún gbogbo wa, yóò ha ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́? Yóò ha ti ṣe tí ò fi ní fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́? Ẹni tí ó lè ṣe eléyìí fún wa. Ẹni tí ó lè ṣe ohun kan tí à ń sọ báyìí, ó ti fún wa ní ààyè àti oore ọ̀fẹ́ láti béèrè ohun tí a fẹ́ lọ́fẹ̀ẹ́ lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìwé sọ̀wédowó èyí tí à ń pè ní blank check. Èyí tí ó wàá máa fi ṣe àníyàn lọ́tùn lósì, tó máa fò lọ, tó máa fò bọ̀ láti wá ojútùú sí ìṣòro yìí. Ó ti fún ọ ní ìwé sọ̀wédowó èyí tí à ń sọ nípa rẹ̀. Ó yẹ kó ṣe kíni? Ó yẹ kó kúnlẹ̀ kí o gbàdúrà láti béèrè ohun tí o fẹ́ nípasẹ̀ ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 7 títí dé 8. Mátíù orí 7 ẹsẹ̀ 7 títí dé 8, èyí tí ó ń kà báyìí wípé, béèrè, a ó sì fi fún yín; wá kiri, ẹ̀yin yóò sì rí; kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà, ẹni tí ó bá sì wá kiri ń rí, ẹni tí ó bá sì kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Ẹ̀yin náà ti rí i pé wọ́n ti fún yín ní blank check ní tòótọ́, èyí tí bí èdè eléyìnbó èyí tí à ń sọ nípa rẹ̀. Ẹ rí i pé Olúwa, ohun gbogbo ní ṣíṣe pẹ̀lú Olúwa wa. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó jẹ́ kí ó ṣeé ṣe fún wa láti gbọ́ ètò Ọ̀run Ṣí tèní ní ayọ̀ àti àlàáfíà. Òun lọ́ba tó mọ́ wa ṣe ta fi ń dúró, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára, torí pé kí ni ìfẹ́ rẹ̀ fún ayé wa ni kí a máa mú òfin rẹ̀ ṣẹ lórí ayé wa fún gbogbo ohun tí a bá ń ṣe láti fi ṣe òǹdíwọ̀n ìgbé ayé wa. Ó wà ńbẹ̀ láti dá wa lóhùn gbogbo ohun tí a bá fẹ́ lénìí. Mo sì mọ̀ pé ẹ̀yin náà ṣetán láti béèrè ohun tí ẹ fẹ́ ní ọwọ́ rẹ̀. Kẹ́ wá wò bóyá yóò gbọ́ àdúrà yín àbí kò gbọ́ àdúrà yín. Ẹ̀yin náà ti gbọ́ oríṣiríṣi àwọn ẹ̀rí lóríṣiríṣi èyí tí ó ti ṣe sẹ́yìn sẹ́yìn. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá ní agbára Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ kí ó ṣe fún wa láti rí ẹ̀kọ́ tí èní kọ́ láyọ̀ àti àlàáfíà lẹ́ẹ̀kan sí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a ti ń sọ̀rọ̀. A dúpẹ́ Olúwa, a dúpẹ́ Jésù. Nígbà tí ó bá tún di ní ọ̀la tí èmi àti yín ó bá pàdé, ayọ̀ ìdùnnú ní ká fi ríra bí ó bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn jù báyìí lọ. Ẹ ṣé púpọ̀. Thank you very much. I love you all.